Àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17, Bankole Olówókéré ló ti dárúkọ àwọn agbábọ́ọ̀lù obìnrin 21 èyí tí wọn yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 17 Women's World Cup èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Dominican Republic. Ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje náà ni yóò máa gbìnàyà lọ́jọ́ 16 oṣù kẹwàá ọdún tí a wà yìí, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù New Zealand níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́. Bákan náà ni wọ́n ti kọ orílẹ̀-èdè Nàìjíríà Flamingos kọ sínú ìsọ̀rí kínní níbi tí wọn yóò ti jọ máa fi ìgbàgàgà pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè olùgbàlejò Dominican Republic, Ecuador àti New Zealand. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọjú àfojúsùn wọn síbi àti ṣe dáadáa ju ti àtẹ̀yìnwá lọ nígbà tí wọ́n kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje náà èyí tó wáyé kẹ́yìn ní ọdún 2022 ní orílẹ̀-èdè India. Orílẹ̀-èdè Nàìjíríà nìkan kọ́ ni yóò máa kópa níbi ìdíje náà, níbẹ̀ ni a ti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Kenya àti Zambia. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Samuel Chukwueze, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Agbábọ́ọ̀lù Samuel Chukwueze yìí ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Spain, Atletico Madrid, orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, West Ham United àti Aston Villa ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù náà. Samuel Chukwueze ni ó ti ń kojú ìṣòro àti rí ògo rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan látìgbà tó ti darapọ̀ mọ́ wọn ní sáà tó kọjá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal. Agbábọ́ọ̀lù yìí ló ti ń ṣe ìgbáradì láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lọ sí orílẹ̀-èdè England àbí orílẹ̀-èdè Spain. Samuel Chukwueze ni ó sì ní àdéhùn mẹ́ta láti lò nínú àdéhùn rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Bákan náà, bí ẹ kò bá gbàgbé pé Samuel Chukwueze ní ìgbàgbọ́ wà pé yóò máa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya nínú oṣù tí a wà yìí. Ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France Antoine Griezmann ni ó ti sọ di mímọ̀ nígbà tí ó kéde rẹ̀ wípé òun ti fi àdàgbà ètò rọ̀ fún orílẹ̀-èdè rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹni ọdún 33 ni ó fi ipa rere lélẹ̀ nínú ìtàn ìgbésí ayé ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè France, níbi tó ti ṣojú fún wọn ní ọ̀pọ̀ ìgbà tó sì gbá góòlù 44 wọlé. Níbẹ̀ náà ló ti ṣe ìrànlọ́wọ́ 38 lórí pápá fún orílẹ̀-èdè France. Antoine Griezmann ló kópa pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ ní orílẹ̀-èdè àgbáyé níbi tí wọ́n ti ṣe àṣeyọrí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2018. Bákan náà ni wọ́n gba ife ẹ̀yẹ UEFA Nations League ti ọdún 2021. Bákan náà ló tún gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó gbá góòlù wọlé jù níbi ìdíje 2016 UEFA European Championship. Nínú ọ̀rọ̀ ìdágbére rẹ̀ tó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ajé, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé pẹ̀lú ọkàn dídùn ni òun fẹ́ fi pa ojú ìwé abala ti orílẹ̀-èdè France dé. Òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ṣe ohun tó dàbí ohun tó ní ìtumọ̀ àti àwọn èèyàn tí wọ́n kópa ribiribi nínú àṣeyọrí rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè France. Ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n ti sọ di mímọ̀ ní ọjọ́ Ajé àná wípé àwọn ti fi òfin de àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù wọn kan láti má fi ẹsẹ̀ kan pápá ìṣeré náà mọ́ títí láé, látàrí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn sísọ àwọn nǹkan sí orí pápá èyí tó sì ń kan àwọn ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lára. Bí ẹ kò bá gbàgbé pé lọ́jọ́ Àìkú Sunday níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àti Real Madrid, níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti wá sí ìdádúró fún ìṣẹ́jú 15 látàrí bí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ṣe ń sọ ohun kan sí àwọn Agbábọ́ọ̀lù Real Madrid. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti wá fi léde lónìí ní ojú òpó abẹ́yẹfò Twitter X wọn wípé ẹ̀ka ètò ààbò ni wọ́n ti ṣiṣẹ́ wọn, ni wọ́n sì ti rí ọwọ́ tó ẹnìkan kó jẹ̀bi ìwà yìí. Bákan náà, àwọn ti fi òfin de irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bákan náà, iṣẹ́ ìwádìí ń tẹ̀síwájú láti gbá àwọn tó kù mú ní ọrùn ọwọ́ mú kí àwọn náà lè fimú kàtà òfin. Bí ẹ kò bá gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni yóò máa wáyé lógúnjọ́ oṣù kẹwàá ọdún tí a wà yìí, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leganes. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick, ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn láti rí pé agbábọ́ọ̀lù Frenkie de Jong padà sí orí pápá láti wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Young Boys, èyí tí wọn yóò máa gbá lálẹ́ òní níbi ìdíje UEFA Champions League. Akọ́nimọ̀ọ́gbá yìí ni ó ti wá dárúkọ Frenkie de Jong mọ́ àwọn agbábọ́ọ̀lù tí yóò máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ti alẹ́ òní. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló ti ní ìfarapa láti inú oṣù kẹrin ọdún tí a wà yìí, èyí tí ó mú kó pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Ìròyìn ayọ̀ lélẹ̀ jẹ́ fún Hansi Flick, gẹ́gẹ́ bó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní èní wípé kò sí akọ́nimọ̀ọ́gbá kan tó máa gbọ́ wípé agbábọ́ọ̀lù rẹ̀ ti ìrìn àjò ìfarapa dé tí inú rẹ̀ kò ní dùn. Ó wá sọ ọ́ di mímọ̀ pé ohun tí ó jẹ́ báyìí òun ní láti ṣe àmúlò agbábọ́ọ̀lù náà ní ọ̀nà tí ó dára. Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Kylian Mbappe, ni wọ́n ti fi orúkọ rẹ̀ pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọn yóò máa ṣojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje UEFA Champions League lálẹ́ ọ̀la, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lille ní orílẹ̀-èdè France. Kylian Mbappe ni ó ti ní ìfarapa ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, èyí tí kò fi láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lọ́jọ́ àìkú Sunday àná, ibi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid tó sì yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ní ìjẹta. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti wá mú Kylian Mbappe mọ́ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè France láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lille. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọn kò ní sí pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ Ethan. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Thibaut Courtois, ni kò ní sí pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù Real Madrid. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ nàjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.